Subscribe to our channel by clicking the subscribe button. Click the bell button and enjoy the latest uploads from our
Alálàó mọ́mọ́ ṣe jẹun. Ìyàwó tá à ń ṣe látàtà rọ̀. Ọmọ alájà àdìjà ẹlẹ́kọ̀ọ́ gbóná. Ọmọ Mẹ̀múdù bàbá aláàgó. Ọmọlé àjàdí yàrá ìgbà kò mọ̀ sẹ́. Yá ẹ̀ wọ́n ṣe gèlè báyìí.
Bí ìfún ajá.
Yá báàgì lọ báyìí. Báàgì nù. Ẹ bá wo. Ẹ àbá yìí ọkọ rẹ̀ wò báyìí pé. A'udhu billahi minash shaitani rajim. Bismillahir Rahmanir rahim. Wa bihi nasta'inu rabbi zidni ilma.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وبه نستعين رب زدني علما.
Kharajtu hajjan. Mo jáde sìnrìn àjò lọ sí Maka, mo lọ sí hajj.
أكرمكم الكريم.
Àfáà yìí fara'aytu rajulan fil haram.
حياكم الله.
Mo wá dé bẹ́tì láìlẹ̀ àtíkì ibi tá a ti tàwáfù, mo wá rí ọkùnrin kan. Gbogbo ibi tó bá ti dé ní bẹ́tì láìlẹ̀ àtíkì ni àsàlátù ní sẹ́fà ní Muhammad mẹ́. Nígbà tá a tún tàwáfù ní Olúwa tá a máa pe Ọlọ́run, gbogbo ń tá a wí níbi tàwáfù kò wí, àsàlátù ní sẹ́fà nàbì. Wọ́n àràfà àti àtúndàràfà, gbogbo tá à ń ṣe láràfà àsàlátù lòún ṣe fà nàbì. Wọ́n múná ibi tá a ti gúnran ní Mínà, àtúndébẹ̀ àsàlátù ní ṣe fà nàbì. Ó ní mo wá pa amára, mo pa amárìtì, mo padà wá pè é ìdárakùnrin yìí likulli maqami maqalu, gbogbo àyè kankan lónìí tá a máa wí mẹ́ lónìí, ó sì ní tá a máa ṣe mẹ́. Wọ́n sàn da gbogbo ẹ̀kọ́ àsàlátù gbọdọ̀ yìí, àsàlátù gbọdọ̀hùn, àsàlátù bí eléyìí, àsàlátù. Fọmọ abálùkà kí lọ́kọ̀ lù ọ́? Ó bí sì lẹ́ni kọ́ ọmọ sàdúà wọlé bí sọláàtì àbí kọ́ ọmọ kírun. Ó ṣe yìí o. Lẹ́yìn àsàlátù tó ṣe bá nàbí Muhammad, ó ṣe nǹkan mìíràn kí ló dé? Arákùnrin bá fún mi lésì. Gbogbo tó ní tí ì ṣe pátá ọ̀rọ̀ mi níta nú ó nídìí. Bọ́ ọ bá gbọ́ ìtàn mi, ọmọ pé ń gbọ́dọ̀ ṣe kankan mi ìmọ̀láyé jọ àsàlátù ànábì Muhammad
Sallallahu alayhi wa sallam.
Ó ní mo wá ní ọ̀dà jẹ́ ń gbọ́ nípa àtàn tó bí àsàlátù tó ń ṣe yìí wá lọ́ba bẹ̀rẹ̀. Kharajtu min Khurasani hajjan ila asal bayt. Ó ní mo jáde pé ń bọ̀ wá sí hajj láti ìlú Khurasani, ń bọ̀ wá sí hajj inú ilé yìí o. Wọ́n mà yí wá lè dín. Mo wá mú bàbá mi lọ́wọ́, èmi àti bàbá mi la gbà ń bọ̀ wá sí Maka. Àfa yìí fọba lẹ́gẹ̀tì lè Kúfà, àwa dé ìlú kan tó ń pè ní Kúfà. Fọmọdé wà lídìí lọ́ba àfa ní bàbá mi bá síkì làwọn alájì wa bá ń sáré o nílùú yìí. Àfa yìí fọ́tò fìyà àárẹ̀ yìí dàm bàbá mi fá nílùú Kúfà láwàtà lọ Mọ́kà. Bàbá òun fi kú síbẹ̀, bàbá òun bá ṣaláìsí. Fọ́gàtẹ́ ìtùwàjì yìí bí ìzárí ojú ọ̀nà sí níbẹ̀, ojú ọ̀nà ni lérí ìrìn ní bàbá òun kú sí.
Òun á tẹ́ bàbá òun lẹ̀, òun amúláwà ní tó ń sọ lérùn, òun á dàbò lójú. Fọlá má kàṣọ́bùtù àwọn àjì yìí ńgbà mo tún dé padà kéyà bí kí n lọ wá àwọn tí wọ́n ràn mí lọ́wọ́ tí n sá káàkiri gbalagbala tí mo rẹ́ nìkan. Èyí ìlú tí mo wà yìí wọn ò gbédè wọn, wọn ò gbọ́ tèmi. Mo wá ní kí n wojú bàbá mi ò bẹ́ẹ̀ kó wọ́n tẹ̀ tún tají padà. Ńgbà tí ń kà sọ ikú lójú bàbá mi, ra'aytu suratuhu kasuratil himar. Lẹ́ẹ̀kan náà eré bàbá àwọn ti yí padà, ó ti di eré kẹ́tẹ́kẹ́tẹ́. Irú ẹ̀sìn wo rèé? Fáàzántò húsínà ṣẹ̀dídá. Ìbànújẹ́ bá bá òun níbànújẹ́ lálá káì, it's an embarrassment. Bàbá àwọn olórí rẹ ti yí padà kúrò lérí èèyàn yìí, ó ti dérí kẹ́tẹ́kẹ́tẹ́. Àfa àtọ́ga wọ̀kúlítù ó ní mo wá sọ báyìí jáde lẹ́nu, kéfà saharu lè násì á sì ilẹ̀ hàlà á ṣe fi irú eléyìí hàn gbogbo èèyàn pé ọ̀ bí bàbá mi ti rí o.
Ẹ wá wo èèyàn la tẹ́lẹ̀ o.
Gbogbo èèyàn máa bọ̀ o. Wàhánà wàlìdí pé bàbá tó bí òun kọ̀dí sọ́ọ̀rọ̀ ní ìmọ̀ ó ti di kẹ́tẹ́kẹ́tẹ́ máa bọ̀.
Ẹ máa bọ̀ wá wo èèyàn mélòó ní bá ní gbọ́.
Ó lé ní ìbànújẹ́ ìlú òun wà.
Ẹ àwọn gbọ́dọ̀ bánújẹ́ ń gbọ́ yọ.
Òun wá jòkótòkú, òun sì daṣọ bò ó. Àfa yìí atẹ́gùn bá fẹ́ sí òun yọ ọ́ ló ń bá sùn lọ.
Bàbá.
Lójú òun lòún wà fọ̀rọ̀ àìtó fílímù náà mi òun bá rí àfa ló ń bá rí lójú oorun ka annahu dakhala alayna rajulun, pé ọkùnrin kan wọlé tọ̀ mí, ó wọlé tọ̀ wá, èmi àtòkú tí mo tẹ́lẹ̀, ọkùnrin kan wọlé tọ̀ mí. Sọ̀bíhùn, ẹnìkan tó fáìn wà lẹ́yìn nìkọ́ọ̀bù, èyí tó ń sì tún lo nìkọ́ọ̀bù táwọn obìnrin máa ń lò tí wọ́n máa fi bojú ìbojú. Ọkùnrin ni torí ṣòkòtò bẹ́ẹ̀ bí ẹ̀, ó sì wọ jàlábíà tó dáa, ara rẹ̀ sì fáìn, àmọ́ wọn ò rójú ẹ̀, ó fi nǹkan bojú. Wọ́n kà sáfà anwájú yìí, àfa yìí ọwọ́ akásọ kúò lójú rẹ̀. Ahlan wa sahlan.
لا تحسبن الذين يفرحون بما أتوا ويحبون أن يحمدوا بما لم يفعلوا ولا تحسبنهم بمفازة من العذاب ولهم عذاب أليم.
Ọlọ́run o. Wa qala li, ìwọ̀n sọ fún mi, ma hazal gammu azimu, kí ló fà bànújẹ́ ńlá yìí fún ọmọ yìí? Fọkúlítù, Ọlọ́run bá wá fún ọba ẹni yìí lé sí, wa kayfa la àgìtàmù máa ha sí ilé mẹ́hìnà ọ̀nà dàtí ìfini banújẹ́ ẹ̀wọ̀n kọ̀ǹdíṣà tí mo ti bára mi, èmi àti bàbá mi làjọ lọ mọ́kàn wá rẹ̀ wọ́n, wọ́n wá kú sí àyè, wọ́n wá daṣọ bò wọ́n gbà tí wàá sójú bàbá mi wò, eré wọn ti wáyé padà sí eré kẹ́tẹ́kẹ́tẹ́. Ẹ wá ní kó má banújẹ́.
Òun jẹ́ ọmọlúàbí.
Bóun ti wí bẹ̀ tán, fantolic ìlà àbí ọwọ́ arìn lọ bí tí mo gé tẹ́ bàbá mi sí. Àfa yìí ọwọ́ sí aṣọ kù lójú bàbá mi.
Ó sí aṣọ kúrò lójú wọn báyìí.
Fọ́ọ̀mà sáhà wájú ẹ̀hú àfẹ́ àyè lọ́ba fọwọ́ bọ́ bàbá mi lójú wálẹ̀.
Bàbá. Lójú wálẹ̀ báyìí.
Bó ti fọwọ́ bọ́ wọn lójú wálẹ̀, fọ́bàríà mímọ́ bùtà láàbì yìí nínú àdánwò tí bàbá àwọn kó sí, eré wọn bá yí padà lọ́ba di eré èèyàn padà.
Eré èèyàn gidi ó kúrò lérí kẹ́tẹ́kẹ́tẹ́.
Àfa yìí lọ́ba tó daṣọ bò padà, lọ́ba lọ mi ò sì máa ti ṣẹlẹ̀.
Bàbá.
Mo wá dìde lọ́wọ́ bàbá mi mo tẹ́ sí wọ́n kà sáfà àwọn yìí. Àfa yìí Arákùnrin yìí lọ́ba daṣọ borí padà ń lọ.
Ńlọ tiẹ̀.
Mo wá súnmọ́ jẹ́ ń tẹ̀ wojú ẹni yìí, àmọ́ kí n tó lọ wojú ẹ̀, mo kọ́ lọ wojú bàbá mi, ó ti yí padà sí rí èèyàn.
Eré wọn ti derí èèyàn.
Mo wá súnmọ́ ntọ̀hún náà, wọ́n kà sábùtù àwọn yìí ní kọ́ọ̀bù tó dàbójú, mo ká kó lójú ẹ̀.
Mo tí kú báyìí.
Fọ́nà zọ́rìtù eléyìí kí n wojú ẹ̀ kí n dá mọ̀ pé ta ni fọ́yìísá wájú àhú kàlẹ́kọ́mọ̀rì. Àfa yìí Àfa bí mo ti ká ní kọ́ọ̀bù ojú ẹ̀ o, kí n rójú ẹ̀, n rójú ẹ̀ rí.
Bàbá. Wọn ò rí náà rójú ẹ̀, Ìmọ́lẹ̀ ló kó.
Ìmọ́lẹ̀ ló bò mí sí gan-an.
Wọn ò rójú ẹ̀ o, ìmọ́lẹ̀ ní rí o.
Àfa yìí
Bàbá.
Akramakumullah.
Kàlẹ́kọ́mọ́rí tọ̀lé yẹlúhu Laylatul Badr ní bàntàn gbòò, ọwọ́ dàbí òṣùpá ọjọ́ kẹrìnlá. Faqultu lahu, àfa mọ́sá sọ káàkiri, mo wá sọ báyìí, man anta, taniọ́?
Tani ọ̀gàn?
Faqala li bil aksa wa demanat.
Ní wọ́n ń sọ fóun with action with demonat.
Arákùnrin bá fún mi lésì pẹ̀lú aksan àti dẹ́mà tó dáa.
Àti dẹ́mà tó dáa.
Bil aksan wa demanat.
Akramakumullah.
Àfa yìí. Kàkà nàbì.
Ẹ ní ṣe àgbákò, àgbákò ní ṣe yín.
Tí n bá sọ fún pé wàrásítà.
Ayakumullah.
Wàrásítà aksan min abika.
Ayadakumullah.
Warasta action min abika.
Gbogbo bí káàkiri ti ń ṣe yìí o, ó jogún ẹ̀ lára bàbá rẹ̀ ni.
Bàbá mi ní dẹ́mà gan.
Wàrásítà aksan min abika.
Insha Allah.
Ó jogún ẹ̀ lára bàbá ẹ̀.
Bàbá.
Ẹni tí wọ́n sì ń gbẹ́ran káàkiri àdúgbò, àfa yìí òun jẹ wòrísítà aksan min abi.
Min abi'i.
Òun náà fi jọba bẹ́ẹ̀ ni.
La ilaha illallah.
Wọ́n má gbọ́dọ̀ pa àwọn ṣe ìyàwó ládùúgbò, wọn so màlúù kalẹ̀, bàbá rẹ̀ sì jí màlúù ìyàwó tú. Ẹ wá lọ́mọ òní gbẹ́ran.
Ọlẹ́ni bá fún mi lẹ́sìn pé ana Mustapha.
Sallallahu alayhi wa sallam.
Èmi ni ẹni tí Ọlọ́run lóhun tọ́lọ́run sàlẹ́sà fún yín tí ń ṣe Muhammadu Mustapha.
Sallallahu alayhi wa sallam.
La ilaha illallah.
Muhammad Rasulullah.
Onílẹ̀ kan náà fún àmúsákìtù, ó ní mo bá mú rọ̀dá yìí ìsọlẹ́rùn ànábì Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ní bá fi yí gbogbo agbárí mi, ní fi ní gbogbo ara mi. Fọkúlítù, mo wá sọ báyìí, bihakillah ìtàhálà àhàbírí bèlè sọ. Ó ní mo fọlọ́run ọba bẹ̀ ọ́, mo tó fọlọ́run ọba bẹ̀ ọ́ rẹ Muhammadu Mustapha, masa jẹ́ kí n mọ̀ kí ló ṣẹlẹ̀ sí bàbá mi tẹ́ ìtẹ́lẹ̀ tẹ́lẹ̀ rẹ fi yí padà sí rí kẹ́tẹ́kẹ́tẹ́.
Kẹ́tẹ́kẹ́tẹ́ kí ló ṣe gan-an?
Fakọ́ọ̀là anabi Muhammad wa sọ fún un pé
Sallallahu alayhi wa sallam.
Wàálì dúkà kánà wàálì dúkà, ó rí bàbá rẹ tó ń wò ó.
Bàbá rẹ̀.
Ákílù rìbá.
Ó elówó èlé ni bàbá rẹ̀.
Gbogbo bísàn tí bàbá rẹ ń ṣe, owó èlé ní fi ń ṣe yìí.
Owó èlé ní fi ń ṣe.
Bàbá rẹ yáwó èlé. Wa anna min hukmillahi ta'ala, ó sì ti wà nínú òfin Ọlọ́run pé anna man akala riba, anna man akala riba, ẹni yóò tó bá yáwó èlé tí ń bá yáyàn, wa mukiluhu, àtẹniọ́yá, wa shahiduhu, àtẹlẹ́rìí tó bá tó so ń dùn fún, wa katibuhu, àtakọ̀wé tí ń bá wọn kọ̀wé bí wọ́n ti ń yáwó. Àfa yìí àti gbogbo àwọn jẹ́mọ̀ tán láwọn jọ ń ṣe kọpúrétìfù, yaj'alu súratuhu kàsúratil himari, gbogbo ìgbà yòówù láyé kó ṣe láyé, Ọlọ́run ó padà yí eré wọn padà, yọ padà sọ wọn di kẹ́tẹ́kẹ́tẹ́. Ìmá fi dùnìyà, ó lè ṣe bẹ́ẹ̀ fún wọn láyé, wà ìmá fil àkhírà, bọ́lọ̀ ń bá bò wọn láti ní tí ọba ṣe bẹ́ẹ̀ fún wọn láyé tán fi kú, bọ́bá dálé kìámà wọn ó dìde ní dìde kẹ́tẹ́kẹ́tẹ́. Wa qad ja'alaha Allahu ta'ala liwalidika, Ọlọ́run wa màmá ṣe ti bàbá rẹ fún kasuratul imar, pé àfà fi dùnìyà, pé kọ́ mọ́ lọ bẹ́ẹ̀ látàyè ni kí bàbá rẹ ó ti di kẹ́tẹ́kẹ́tẹ́. Àmọ́ ntọ́wá yọ bàbá rẹ lónìí, wa kana waliduka fi dùnìyà, orí bàbá rẹ ń gbà tí ń bẹ láyé, yusalli alayya kulla layl, Bàbá rẹ̀ ò lè má sàṣàlátù fi Muhammad lálálẹ́ kọ́bùlà anyadìtàjíà ní àtàmàrátàn kí bàbá rẹ̀ ó tó fi àlélẹ̀ kó ń sùn yọ sàṣàlátù 100 fi mi Muhammad.
Sallallahu. Sallallahu alayhi.
Ẹ bá Yorùbá nẹ́bí dáadáa.
Sallallahu alayhi wa sallam.
Fọlàmọ́ àràdìtù làhú á sì ilé hálà. Àfáà yìí ó rí dátì làhú á sì ilé hálà. Nígbà tí bàbá rẹ̀ wà ní kọ̀ǹdíṣàn tó wà yìí, já alimalaku, màláìkà kan wá bá mi, alladhi yu'radu alayya a'mala ummati, òun ní máa kó gbogbo sẹ́tàwọn àlùmọ̀ mi bá ṣe wá bá mi. Ẹni bá sọ̀rọ̀ láti rí Muhammad, màláìkà yìí ní ọgbà wá fa àhàbírí ní bihalati. Ọwọ́ sọ fún mi pé ẹnìkan bẹ tí wọ́n sọ̀rọ̀ láti 100 fún ọ lálẹ́, ẹ̀ńtọ̀ òun ti kú sọ́nà ibi tí ń gbà lọ Mọ́kà, ó yìí ti di kẹ́tẹ́kẹ́tẹ́. Fọ́sà alitu lọ ata àlà anabi ni mo wá bẹ Ọlọ́run fa Ọlọ́run dákun yọ̀ǹda fún mi, fọ́sẹ̀fì ní fíì jẹ́ ẹ̀rọ́kùnrin yìí wòsàn, fi wòsàn rẹ̀ pọ́n mi lé, yọ̀ǹda rẹ̀ fún mi. Ọlọ́run wá yọ̀ǹda rẹ̀ fún mi kékeré lọ́lẹ̀ wòsàn. Allahu akbar.
Kabira.
A kò lè bọ́ àfa yìí alukóani látà sàbánà.
La ta'sabanna.
Ẹ sọ fọkùnrin ẹni kò lè bọ́.
La tahsabanna.
Ẹ sọ fáwọn obìnrin pé àwọn náà lè bọ́.
La tahsabanna.
Ẹni gbogbo àwọn tó wà ń pò lálálálá ò lè bọ́.
La tahsabanna.
Ẹ láwọn lọ́balọ́ba ò lè bọ́.
La tahsabanna.
Ẹ láwọn olóyè bí àwọn mọ́gàjí mọ́gàjí, baálẹ̀ baálẹ̀ ò lè bọ́.
La tahsabanna.
Àwọn olówó àwọn olówó, ẹni wọn ò lè bọ́.
La tahsabanna.
Gbogbo àwọn àáfàá, ẹ sọ fún ẹ, ẹni wọn ò lè bọ́.
La tahsabanna.
Ẹ bá ń sọ fún ọ̀gá wẹ́dà, ọ̀gá mọ̀kálíkì pé kò lè bọ́.
La tahsabanna.
Ẹ sọ fún ọ̀gá káfíńtà, ọ̀gá bíríkìlà, ẹ lè bọ́.
La tahsabanna.
Ẹ bá ń sọ fún ẹ̀lẹ́tírísà àti plọ́mbà, ẹ lè bọ́.
La tahsabanna.
Ẹ sọ fún fọgànáìsà pé kò lè bọ́.
La tahsabanna.
Ẹ kí ló pé?
Alladhina yafrahuna bima ataw ويحبون أن يحمدوا بما لم يفعلوا.
Ha. Bẹ́ẹ̀ ni.
ولا تحسبنهم بمفازة من العذاب.
Ọlọ́run o.
ولهم عذاب أليم.
Alladhina yafrahuna bima ataw, gbogbo àwọn tí yọ fẹ̀kẹ̀fẹ̀kẹ̀ lérí ń tà fún wọn.
الذين يفرحون بما أتوا.
Kàkà ìmàlà fún ọ tí wọ́n yọ̀ sí, owó la fún ẹ tí wọ́n yọ̀ sí.
Adá ọlọ́lá kan lọ yọ̀ sí.
Ọlá kan la dáwọ́ tí wọ́n yọ̀ sí.
Atẹnu ẹ bọ̀rọ̀ lọ́wọ́ ń yọ̀.
Ipò kan lọ́wọ́ tí wọ́n yọ̀ sí.
Wọ́n ń dọ̀rọ̀ dúró di ọlọ́wọ́ ń yọ̀.
Kọmísánná la fún wọn ni wọ́n yọ̀ sí.
Ọ̀nàrẹ́bù lọ́jẹ́ lọ ń yọ̀.
Ẹ̀sìn lásán ni ọ lọ yọ̀ sí.
Kánsẹ́lọ̀ lọ́jẹ́ lọ ń yọ̀.
Gómìnà la fún ẹ lọ yọ̀ sí.
Kọ́msẹ̀kì lọ́jẹ́ lọ ń yọ̀.
Pírẹsidẹ́ntì Nàìjíríà lọ́jẹ́ lọ yọ̀ sí.
PA lọ́jẹ́ lọ ń yọ̀.
Sínítọ̀ lọ́jẹ́ lọ yọ̀ sí.
Mọ́gàjí lọ́jẹ́ tó ń yọ̀.
Ọ̀nàrẹ́bù lọ́jẹ́ lọ yọ̀ sí.
Aláǹgbá alábí ọjẹ́ tó ń yọ̀.
Àfa yìí.
يفرحون بما أتوا.
Àfa yìí.
Àná sì rẹ pé wọ́n lè mọ́mù lọ bá ń yọ̀.
Àyànná ṣe pé wọn lè mámù la fún ẹ lọ yọ̀ sí.
يفرحون بما أتوا.
Ọkọ ṣe òfin ni wọn náà bá dọ̀gá sẹ́yìn ẹ lọ yọ̀ sí.
يفرحون بما أتوا.
Ọ̀dọ̀gá bíríkìlà yẹn lọ yọ̀ sí.
يفرحون بما أتوا.
Ọ̀dọ̀gá káfíńtà wọn náà ti gbàṣẹ fúnra rẹ̀ yẹn lọ yọ̀ sí.
يفرحون بما أتوا.
Ọ̀dọ̀gá wẹ́dà yẹn lọ yọ̀ sí.
يفرحون بما أتوا.
Ìwé lọ kàtẹ́rì rẹ pé dáadáa tó ọmọwé dáadáa yẹn lọ yọ̀ sí.
يفرحون بما أتوا.
Ìwọ tó orí bèrè ara rẹ tó tí ì máa bọ́ sàn ó ti rí ọmọ bí tó parí ẹ̀ sí lálẹ́.
Wọ́n fi ọjẹ́ sí àmọ̀nù ọlọ́kadà ń bá rí bá bùn ọ́.
Ilé lọ yọ̀ sí.
يفرحون بما أتوا.
Wọ́n ò sì fẹ́ lómi ìjà nǹkan kan ní ọmọ jáde sí ti pọ́n 15 títì kọ̀ bá já gbádùn mọ́.
La ilaha illa.
يفرحون بما أتوا.
Lérí ń tà fún ẹ yẹn lọ yọ̀ sí àbí lọ́bàdàn tí yọ̀ fẹ̀kẹ̀fẹ̀kẹ̀.
ويحبون.
Ń bọ̀ àfà àwọn ẹni ẹ sọ fún ẹni wọ́n máa yọ̀. Gbogbo ẹni tó bá ṣe pélélé owó rẹ̀ tí mi ṣe bísíǹsì ọ̀bọ̀ wá dàrẹ́ẹ̀tì bọ́ba lówó ìlénu ẹni kọ́ máa yọ̀.
Ẹni wọn máa yọ̀. Dákun máa yọ̀ kèétí ìka yọ o, olólùwọ́n bọ̀ kan lẹ́kùn inú rẹ̀ nù bọ́ bá kan tán ta ní ọjà.
La ilaha illallah.
Olówó èlé máa yọ̀.
Máa yọ̀ o.
Àbátọ́gba ṣíìpù máa yọ̀.
Máa yọ olówó obìnrin lé ìwọ náà bá yọ ọ lẹ́.
Ìyá tó gba ṣíìpù mọ́yọ̀.
Dákun máa yọ.
Ìyá oní cooperative mọ́yọ̀.
Ó lé mi ògúngún lọ sí ìbùlé yáwó báńkì mo ti yá tèmi ebówó èlé ni má yọ.
Bàbá tó yáwó ní báńkì mọ́yọ̀.
Dákun má yọ kèétí kan yọ.
Àfa yìí ẹlòmíì ọ̀wá yáwó mìkan ju pé wọ́n àfa ó sì yàwó wọn dáwó obìnrin lé fún ọ lọ.
Bàbá.
Mọ́yọ̀ o.
Fáàrí bá bẹ̀rẹ̀.
يفرحون بما أتوا.
Gbogbo obìnrin lé owó èlé ni. Owó èlé lówó obìnrin lé.
Owó èlé ni ebá ti sí fún ọ náà níbẹ̀ nígbà.
Inú àwọn owó tí ọ̀la àlùbáríkà lọ́wọ́.
Nínú àwọn owó tí ò ṣe fi ṣòwò kọ́lá kò ṣe fi rán mọ́ níléèwé.
Ègún wà lérí owó obìnrin lé. Ègún mẹ́ta àbí mẹ́rin ló wà mẹ́ẹ̀.
Dákun máa gbọ́ torí wọn náà múra tó gbà tiẹ̀ lẹ́yìn àwẹ̀.
Ẹni tó bá gbà á lọ́wọ́ obìnrin lé nǹkan tó lè ṣe jù láyé kó fi jẹun ni.
Ó ti parí bọ́ ọba yẹn ra téèpù ọ̀sẹ̀ kan náà lè gbádùn ẹ̀. Nígbà tí ètò ọ̀sẹ̀ kejì bọ́ ọba ti lábàá kò ní sọ̀rọ̀ pa. Bí ìgbà táwọn àlùjànnú jòkó nú ẹ̀ ni.
Kí ló wá fún lọ́rùn?
Owó èlé ni.
الذين يفرحون بما أتوا.
Ègún tó wà ní owó èlé. Gbogbo ẹni tó bá fẹ́ ṣèjọ tó mọ̀ pé wàá gba èlé lọ́wọ́ àwọn èèyàn pàápàá jùlọ àwọn tẹ̀jọ́ ń ṣẹgbẹ́ àbí tẹ̀jọ́ ń sobìnrin lé. Owó ẹgbẹ́ tó máa ń yàtọ̀. Owó ẹgbẹ́ lálùbáríkà jọ owó obìnrin lé lọ.
Bẹ́ẹ̀ ni.
Torí ẹ ti ní àdéhùn.
Owó ẹgbẹ́ dédé tó ọba dá fún yẹn wọ́n dá fún wọn náà.
Oríṣi méjì ní tẹgbẹ́.
Ẹ sáà wò ó.
Ojú ẹgbẹ́ ń bẹ, iyì ń bẹ.
Iyì ń bẹ bẹ́ẹ̀ ni kọjọra wọn ọ̀tọ̀ọ̀tọ̀ ni.
Àbí ẹ̀kọ́?
Bẹ́ẹ̀ ni.
Ẹni ọba pé iyì, ẹ̀ẹ́dẹ́kun iyì mo pè, òun ló béèrè owó kékeré.
Bóyá múrí kọ̀ọ̀kan wọ́n dá fún un.
Bóyá múrí márùn márùn lówó iyì.
Èyí náà tó.
Èyí tó bá kojú ẹgbẹ́ bóyá 1,000 náà máa dá fúnra wọn, ó ti lẹ́nu.
Ó ti lẹ́nu bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ mẹ́wàá lẹ̀ bá bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ẹni bá lè sì jọ kíní 10,000 náà ní ó gbà.
Bẹ́ẹ̀ ni.
Bọ́bá kẹ́ni kejì náà 10,000 náà ní.
10,000 náà ní ìrẹ́jì òsínú fọ́tò bó ti yòókó ní ọba rẹ̀.
Àfa yìí.
Bàbá.
Owó tó lálùbáríkà jù láyé owó àjọ ni.
Bẹ́ẹ̀ ni. Kò sí rẹ̀ jẹ́ ń bẹ̀ ń tọ́ bá dáná ló Bẹ́ẹ̀ ni.
Owó àjọ lálùbáríkà púpọ̀. Àmọ́ owó obìnrin lè ègún tó wà mẹ́ẹ̀ torí pé èlé ni ẹni tó ọba fún lápò kan ní ọba díjọ́ tiẹ̀ àpò kan àbọ̀ àbápò méjì àbọ̀ ni ó fi san padà.
Ṣá Allah bí ọba pé ó gbóòórùn ara rẹ̀ ńjọ́ náà.
Àfa ègún tó wà ń bẹ̀ ni pé tó o bá darú owó bẹ̀ papọ̀ mọ́ bísínẹ́sì rẹ tó lálùbáríkà wọn ó padà sunkún lórí bísínẹ́sì rẹ
Èèyàn ń sunkún lérí ẹ̀ nítorí kò ní lójútùú.
Kò ní lálùbáríkà mọ́, yọ bàjẹ́ ni.
Òróǹro ti fọ́ mẹ́ràn.
Torí pé owó tọ́lọ̀ ńlá náà láyé owó èlé ni.
Ṣá Allah.
Ọlọ́run ló ṣẹ́bi ilé pé kò ní dáa fún èlé àtàwọn tí ń gbà.
Ibi dandan Ọlọ́run bẹ lérí èlé.
Ibi tẹ́lẹ̀ yẹn lágbára dé irú owó bẹ́ẹ̀ ojú ọ̀gbọ́dọ̀ kán ọ ọ̀gbọ́dọ̀ pọ́n ọ kán wá lé ọmọ rẹ wá láti ilé ìwé kọ́ lọ́ fi sanwó léèwé bọ́mọ náà bá kàwé náà já kò ní fi ṣe nǹkan rí láyé.
Kò ní fi ṣe nǹkan rẹ o bí a fi ń lóṣòó kí n bi ilé àkọ́kù.
Owó tí ìyá rẹ fi sanwó léèwé yẹn kì í sanwó alálùbáríkà owó ègún ni.
Owó ègún ni owó èlé.
Kò sí fi ṣe sàádà fọmọ nílé kéwú.
Níbo ọmọ ni ó mú gbó kán yìí.
Yọ fagbó kan yẹn. Kò sí fi ṣe fídíò ọmọ tí ń kọ́sẹ́.
Ṣé yẹn fowó ìlera mọ́tò àgbákò tí ó bá yẹn ni pé yẹn ò ní rí ta lódidi.
Allahu Akbar.
Ọ̀kọ̀ọ̀kan ni wọ́n máa tu part by part ni ọ̀tọ̀ wọ́n tú búùtù wọ́n tú táyà wọ́n tú radilétọ̀ wọ́n yọ hànù ọ̀tọ̀ làwọn tó ra full light.
Àfa yìí.
Bàbá.
Owó èlé lágbára púpọ̀.
Ó ọlágbára síbírìtì rẹ̀ le gan.
Ẹ máa kíyèsí gbogbo àwọn tá láwọn ń ta mọ́tò àbí wọ́n ń ṣe bísínẹ́sì ńláńlá wọ́n gba contract. Tá máa lọ yáwó ńláńlá ní báàkì tí èlé wọ̀ wọ́n padà máa fọdún yẹn dún ni.
Insha Allah kó sì wá dáa fáwọn ọlọ́dún tó kọjá jèsì lọ.
Èmi wọ́n padà ní sóòkì.
Bẹ́ẹ̀ni.
Nítorí pé gbèsè ó padà dé. Ìrírí owó tó yá tó bá di dá padà lákọọ́lẹ̀ kí ọba dẹ̀kẹta yóò wọ̀ sí lọ́rùn. Kò ní ma kí ló parẹ́. Ntí sì ń bẹ́ńlẹ̀ lọ́jà kò ní kájú gbèsè ẹ̀.
Kò ní kájú gbèsè tí ń bẹ́ńlẹ̀.
Yọmọ wa dààmú kékeré ń kówó lọ lọ́dọ̀ òun kò ní rí.
Yọba ní stroke.
Yọ wà ní gbèsè ọwà pọ̀ báńkì ọmọ gbé interest lé interest lé.
Tí ó sì gbọdọ̀ má san.
Àfa yìí wà á ta lé mẹ́lòmíì lórí.
Ẹ̀jẹ̀ rúru yọ padà wá dé.
Wọ́n lé jáde ní ẹ̀ńtì.
Ẹlòmíì ní mọ́tò mẹ́ta wọn gba gbogbo ẹ̀.
Àfa yìí yọ padà wá dẹ́lẹ́jẹ̀ rúru, yọ wà ní stroke.
Bàbá. La ilaha illallah. Yóò wà ní stroke.
Wọn làwọn Alájí gan ẹ̀ wọ́n ti wà lílì kẹ̀kẹ́.
Wọ́n wà lérí kẹ̀kẹ́, windscreen ni wọ́n ń lò nísìnyí.
Àfa yìí inú tí èlé máa bí, èlé máa ń sọ ọlọ́rọ̀ ọlọ́lá yọ sọ dòlòsì látàyé.
Bàbá. Owó èlé.
Bọ́bá tó dálé kìámọ́ Ọlọ́run tó sọ di kẹ́tẹ́kẹ́tẹ́. Bí rònú bá pa èyí ò ní ọmọ jìyà Ọlọ́run.
Ìyá tí bẹ́ẹ̀ bí ìrònú èyí ò ní ọmọ di kẹ́tẹ́kẹ́tẹ́.
Ègún wà ń bí owó èlé. Tó o bá fi kọ́lé ẹ̀mẹ́ta ní jàmbá ó bá lé òun.
Yéè.
Àkọ́kọ́ atẹ́gùn ọkọ̀ gbogbo pánù lọ.
Èní kò tó wá ní sí i lọ́kọ̀ọ̀kan yóò gbé gidigbọ́n ni.
Àfa yìí ẹlẹ́ẹ̀kejì ilé wọn padà jó iná sẹ́sì tí ò ní nírísì ẹ wà bí tí iná ti sẹ́sì ẹ̀ ní rí.
Bàbá. Yéè. La ilaha ẹ̀ ní rí. Ó di méjì.
Ẹlẹ́ẹ̀kẹta tọ́ba ìpele tẹ̀yìn bá fi kọ́ èèyàn fi rẹ́ǹtì ní gbogbo àwọn tó bá gbé bẹ̀ wọn àní rí sí wọ́n máa sákò mẹ́rin. Gbogbo àwọn tó bá gbalé sínú ilé yẹn
Owó èlé lágbára kan kò débi kọ́ sọ́ọ̀bù.
wọ́n padà máa kó ń bẹ̀ pẹ̀lú pé wọ́n yóò lò sí. Tó bá bá níláárí wọ bẹ̀ wọ́n jáde pẹ̀lú àìníláárí.
Ṣá Allah. Bàbá fowó èlé kọ́ sọ́ọ̀bù bẹ́yẹn bá gbà bọ́ bá ru mílíọ̀nù wọ̀bì òní mú nǹkan kan jáde.
Òní mú kankan jáde. Òun náà lọ́fọ̀ ọ̀pọ̀lọpọ̀ ṣọ́ọ̀bù tí kálukú gbà lónìí níbi tó ti kú tí ń dáa fún un tọ́wárí ṣọ́ọ̀bù tuntun kan tó súnmọ́ títì lọ́wọ́n bá lóun kú lọ bẹ̀ ọmọ mọ̀kẹ́ni ọkọ́ ṣọ́ọ̀bù ìwé ńlọrọ̀ ya tí ì kọ́ ṣọ́ọ̀bù yẹn.
Sọ́ọ̀bù. Bàbá débẹ̀ tẹ́yẹ̀ wà lóhun ọ̀tá ẹnìkan ń ṣàṣìhùn.
Ẹ wà ní ẹgbà tó ń dé àyè tó ń rẹ̀ pé ọ̀dà nígbà tó súnmọ́ títì gbogbo ayé òun kàn wá dàrú yẹn yẹn ni.
Bí ọba tó wá wẹ́ nìkan parọ́ mọ́ àníyá kan tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ òun tó náà ń ta ọ́ìlì.
Ọmọ wa lè mú kó ẹni tó mọ̀ mọ́ mẹsẹ̀ bẹ́ẹ̀ lẹ́ni tó gba ṣọ́ọ̀bù lọ́wọ́ rẹ̀ ńlọ́sàgbákò Ọlọ́run látara owó tó fi kọ́ ṣọ́ọ̀bù yẹn.
Òun ní lọ́lọ́run bínú sí i.
Gbogbo ẹni tó bá gba ṣọ́ọ̀bù bẹ́ẹ̀ táyé ìparẹ́ wọ́n máa sákò bẹ́ẹ̀ kan yìí ni.
Yéè Ọlọ́run o.
Allahu Akbar.
Kẹ̀kẹ́.
Kí ó ṣe pé òṣòwò láyé.
Owó ń bẹ.
Ẹ wo báwọn ìjọba Nàìjíríà ti ń ṣe bí wọ́n ti ń fọ́nwó ta náà tó kọ̀ kájú òsì ti mẹ́ta. Wọ́n fọ́n ta, wọ́n fọ́n ta, àwọn tí ń gba kọ́ńtrátì gba kọ́ńtrátì kọ̀ kájú òsì ti mẹ́ta ni. Èlé ti pọ̀ jù. Ìjọba gan owó èlé làwọn náà yá tó mẹ́sẹ̀ ìjọba.
Tọ̀ yóò ṣe á lójútùú.
Wọ́n yàwó ní bank, local government ó yàwó bank, state ó yàwó ní bank, èlé wọn fi san. Federal government ó yàwó ní bank, èlé wọn fi san. Nígbà wọn tiẹ̀ báyìí Nàìjíríà jẹ́, federal government gbogbo Nàìjíríà wọ́n lọ fi yàwó ní World Bank, gbogbo wa náà fi yàwó 40 ọdún là á fi san, èlé sì ni. Wọ́n làwọn yàwó fi ṣe education nígbà yẹn federal government fi gbogbo Nàìjíríà yàwó owó èlé.
Adúpẹ́ àwọn ọmọ tábí òsín ń bẹ.
Àfa yìí
Bàbá.
ó wá di pé even bẹ́ẹ̀ bá rajà ìjọba èlé ló fi san.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ bá yáwó lọ́dà gọ́ọ̀mẹ̀ntì èlé ni.
Ọ̀sán èlé ọ̀sán kìnnì.
Lóríṣiríṣi bẹ́ẹ̀.
Ọlọ bẹ́ẹ̀ jàrá ni.
Ntọ́ ba ọrọ̀ ajé Nàìjíríà jẹ́ nù. Kẹsẹ̀ pé òṣòwò Nàìjíríà bí ọ̀sán àlùbáríkà Nàìjíríà gbogbo bí tí èlé bá ti wọ̀ yọ bá àlùbáríkà bẹ̀jẹ̀ ni. Má bọ̀rọ̀ ayé lówó èlé mọ́.
Ṣé ń gbọ́ wọ́n ní ẹ̀ lè ha kú o bẹ́ẹ̀ bá lè ṣe.
Àmọ́ kìí ṣe pé wọ́n lọ́sọ̀ pé òní dáwó. Ẹni tí wọ́n fẹ́ dáwó fún ni kó sọ pé èmi ò fẹ́. Mọ̀yọ̀ǹdẹ́. Ṣùgbọ́n nílẹ̀ káàró òjìrè ilẹ̀ Yorùbá láti Ìlọrin lọ gbogbo tí bá jẹ́lẹ̀ káàró òjìrè àyè torí Ọlọ́run ṣe bùkátà náà tẹ́lẹ̀ torí ká lè gbowó èlé náà ni. A máa ń fẹ̀mí sí pé àwọn èèyàn dáwó, wọ́n kú dáwó, wọ́n dáwó, wọ́n dáwó. Kí ló dé ìyá tó fẹ́ sí bùkátà sí wọn ìyàwó àti bàbá ńgbẹ̀rún kẹ́ ẹ̀ tí ì lágbára rẹ̀?
Kílẹ̀ dájọ́ sí.
Kílẹ̀ tá ń bẹ̀ yìí?
Nígbà tí èsè túláàsì ní kẹsẹ̀ ìyàwó.
Ẹ kíyàwó ha ṣe Sákìrà ha Mẹ̀múnà ha Bílíkì wọn ò tí ì lálà ń sí àlásì jẹ́ kí ni.
Èmi ọ̀wá mọ̀ ebẹ́ ti so igi ní àgbákò ti kọjá.
Wọn lẹ sẹ bóbìnrin ọ̀bá lálà sí wọn ní kò ní wà lìjẹ́ náà ni.
Kò yé mi tó.
Kí làlá sì jẹ́ náà?
Kí ló jẹ́?
Ṣẹbẹ́ ilẹ̀ ká fi ń búra ilẹ̀ rẹ̀ yín. Àfa yìí gbogbo ntọ́ba tí ì wà lìjẹ́ náà kò ní wù yí àfi ntọ́ba tí ì wọ náà.
Bàbá. Tí ó tọrùn wọn bọ́ gbèsè.
Àlàsì tẹ́ ẹ ṣe tó sọ yín dọ̀tọ̀ Ọlọ́run. Lílé pọ̀ fọmọ lálàsì ó sì dọ̀tọ̀ Ọlọ́run yá.
Ta ní ìdí kò tí
Ọ̀n bẹ lálàáfíà rẹ̀ òun sọ̀fẹ̀ òun jí fẹ̀ ní àlùbáríkà Ọlọ́run. Ọ̀n sàdúà ọ̀n sàṣàlátú ọ̀n lọ ọ̀n bọ̀ Ọlọ́run àwọn màláíkà ń sàdúà mọ̀ kò ní burú fún ìyá yìí. Òun lọ́ padà béèrè búburú lọ́dọ̀ Ọlọ́run.
Ẹ lọ́nà wo?
Wọ́n wá tọrọ ọmọ rẹ̀ lọ́kọ́ bá sọ fún pẹ́tọ̀ wọ́n ti wá tọrọ àdíjà o. Wọ́n wá ní pẹ̀lú ògùn lọ́dọ̀ Ọlọ́run bí Ramadan bá kújọ́ mẹ́rin ká so igi ẹ̀ ká wá sí ní open nìka kọ́lọ̀ gbàwé lé ọkọ rẹ̀ ká so igi ẹ̀.
Yẹ ẹ́. Kí lẹ lẹ́sẹ̀? Kí lẹ lẹ́sẹ̀? Igi ta ni?
Igi àdíjà.
Tẹran àbí tajá? Báwo náà lè wá yá? Ní kíni? Kèéyá. Ẹni wọn wá tọrọ débẹ̀ bá fún wọn àmọ́ pé aṣọ igi ní kíni? Tí mo bá yàn ṣe.
Amuda.
Kíni ní kíni?
Amuda.
Ń dá yín lóhùn.
Àìlágbó yín wọ̀n ayé rí Ọyọ báyìí.
Aláàjì.
Náà.
Mo ní jẹ́ nìkan jẹ́ ń gbé. Ẹ fún wọn ẹlẹ́ẹ̀tì fún wọn. Àmọ́ níṣẹ́ báńdì kó aṣọ igi níṣẹ́ kọ́.
Ọdẹ yìí lè ya.
Gbáko á ṣe é pọ̀ mọ́ta àwọn kúdí ni.
Amuda.
Ná.
Mo rí ọ̀tán.
Mọ́ mọ́ èmi náà ríra mi tá mọ̀ pé wọn ò ní.
Kí n bẹ lọ́wọ́ rẹ nísìnyí?
Ojú àlejò lájẹgbẹ̀sẹ̀ yẹn lásán.
La ilaha.
Bọ̀dájí máa ń bẹ lẹ́kọ̀ọ́.
Ẹ́n.
Bọ̀dájí máa ń bẹ lẹ́kọ̀ọ́ wọ́n ránṣẹ́ sí i. Oníjọ́ ṣe èmi bá dé ránṣẹ́ sóhun.
La ilaha illa.
لا تحسبن.
Bọ̀dá Jímọ̀ ẹ̀gbọ́n rẹ tó ń wíwùn.
Ee.
Ńjò tí ń jòkó lẹ̀ tó rí kẹsìkẹ́ tó pé èrè ló fi ránṣẹ́ sí ọ.
Ọlá pé wo tí níjọ́ ṣe ni. Ìrètí kí n dájọ́ lẹ̀ ni.
La ilaha illallah.
لا تحسبن.
Àfa yìí ilẹ̀ káàró jíire ìtí ń kó bá wa rèé. Ìtí ń kó bá wa rèé. Mọ̀ bá dalẹ̀ wọn òkú bá ń ṣe.
Ẹ wọ́n bá ń ṣe.
Ìyá ìyàwó tí ò ní gá tí ò ní kò yí ibi ọjà náà kò rí ìtà mọ́.
Ẹ̀kọ́ gbóná ní ta tipa ní fi ń ta kí ẹ̀wà kan tán.
Tí ó fi sùn lẹ̀lẹ̀.
Kí èṣù lẹ̀lẹ̀ sàárà níbi yòókù ṣe ń rọ̀lẹ́ nígbà tí ọba sẹ́ni tí ó rà mọ́.
Àfa yìí.
Àní ẹ̀wá àgbẹ̀kọ sàárà.
Ìyá la ilaha illallah. Gbogbo tí mi tajà kan owó 3,000.
3,000 kí ni owó tó pọ̀ jù làpò méjì àbọ̀. Èló wọn ń ta kéèyàn.
Tí fi ń ta ẹ̀kọ́ gbóná tó lóun tó àtọ̀ lẹ̀lẹ̀.
Èló wọn ń ta kéèyàn gan.
Ọjà rẹ̀ ọ̀dà ọjà rẹ̀ òtún ta. Àfa yìí.
Bàbá.
Ọ̀nà wa ń gbé ojú àlejò lájẹgbèsè yẹn lásán.
Ẹ̀yìn lásán wọ́n ṣe.
Ọwọ́ adájú ìyàwó lẹ́yìn léyà tí ò ní nǹkan kan.
Ayé ọmọ pé mo ṣe.
Àfa yìí.
Bàbá.
Ni wọ́n lọ gbàwọn àpò èlùbọ́.
Àpò àwọn ẹja.
Méjì. Èlùbọ́ kan nísìnyí báyà 40,000 lára last. Nígbà táwọn ẹ̀ ń bọ̀ yìí, ara èlùbọ́ 40,000, àpò èlùbọ́ kan.
Àpò ńlá ìdọ̀họ́ tó dúró fún rẹ̀.
Ara 38, ara 35, ara 30 kọjá. Ọwọ́ lè gbà wọn pẹ̀lú 40,000 méjì, 80,000. Ìyá tí ń rò kọ́ tí ń ná 3,000 tí ó ta.
Ó sì rọrẹ kan bá gba màlúù lọ́jà.
Ọlọ́ọ̀gba màálù 150, ó ní ìtọ́ba ní ké dáadáa tó pọn ké.
Wọ́n sọ fún bàbá Akíìmù yọba wa kan á sanwó lẹ́yìn ìyàwó.
Láàfàkùwà. Ọlọ́ọ̀gba màálù 150,000. Ọlọ́ọ̀gba pò ráìsì mẹ́ta. Ẹ̀tẹ̀jà mú yẹn kágbé 10,000 mẹ́ta. Sẹ́yìn tí ń bá a sí.
Wọ́n ń bá a sí jọ.
Ọgbàwìn jẹ́ríkì epo méjì. Òróró méjì.
Ọgbà àwọn aṣọ àǹkárá eríṣi mẹ́fà.
Àfa yìí ọ̀sẹ̀ wa gbàwìn léèsì aṣọ léèsì tíyàwó fi jó patí 25,000 naira. Ọgbàwìn ọlọ àfa yìí ọlọ ìyàwó kọpẹ́ owó èlé ọlọ ìyàwó èlé lọ́dọ̀ àbàbọ̀ olówó èlé ó fẹ́ra góòlù 90,000 méjì 180,000.
Sọ ń bá a sí ìwọ náà ṣe ha.
Ọgbà 180,000 wọ́n ní ó fi san 240 inú rẹ̀ dùn sí.
Ó lóun fara mọ́ tá a ṣèjọ tá a pawó.
Àbí wọ́n ní ó fi san 250 inú rẹ̀ dùn sí.
Mọ̀tí ń bá a Kékeré nù.
Àwọn ní kékeré nù alájí. Ẹ dákun sẹ́ẹ̀ tí bá a sí.
Wọ́n àá owó ní.
Òun náà má sọ tiẹ̀. Ó tán ra góòlù tiẹ̀ náà tí ó lò.
Owó eléré.
Ọ̀sẹ̀ wa lè pe eléré mẹ́rin. Èyí tó di lówó pé sáàmù owó oníṣẹ́ ọ̀sán 25,000 fẹ́lẹ̀ yìí o. Àfa yìí.
Bàbá.
Ó tún lọ yáwó èlé mi. Ó tún gbogbo aṣọ lọ ní Kánò, Àǹkárá ní kẹ́ẹ́. Ẹ̀wọ̀n sẹ̀ ní sẹ́ẹ̀mù lámú.
Ní sẹ́ẹ̀mù ńlá sì ni 2005. Ìwọ̀n kiri aṣọ kìnnà yìí. Ìyá tí ń rò kọ́ gbóná 3,000. Àfa yìí.
Bàbá.
Ńgbà tọ́lọ̀ wọn wà kó bá yányán. Ó sì wà ní ẹgbẹ́ kan. Wọ́n mọ̀ra wọn ní 2005. Sẹ́ǹgbọ́ àwọn 50 wọ́n sì wà mẹ́ẹ̀. 2005 lọ́nà 50. Sẹ́ǹ kú ti dé. Ìwọ̀n ń pín báwọn ẹgbẹ́ elélubọ́ báyìí dáwó lásán ilẹ̀ ti dáa.
Bẹ́gbẹ́ yòókù ọba wá mọ́mọ́ yọ̀ǹda wọn.
Ọwọ́ afẹ̀mí sáwọn ẹgbẹ́ yìí.
Àwọn eléluwọ́ yìí náà tó.
Bẹ́ẹ̀ni. Ọwọ́ adijọ́ ìjọ. Àwọn táwọn ti pín ní tọ̀. Wọ́n bá ṣe mọ̀nà. Ìyá àdíjá.
Ó ní náà.
Ojú àlejò là á jẹ gbèsè yẹn lásán. Wọ́n dúró tì ọ́.
Wọ́n dúró ojú òní tì ọ́.
Wọ́n ti bá gba gbèsè ilẹ̀ dáadáa.
Wọ́n bá wọ́ọ̀kì ẹ̀.
Èyí tán nínú sì gba kọ́kọ́rọ́ bí ó kélé bọ́ sí nílé bá lọ.
Njọ́ ìyàwó bá ti bẹ̀rẹ̀ wọ́n ti ní dáná lé mọ́.
Yọ kẹrin sí. Òun náà gba kọ́kọ́rọ́. Yóò wọn bá mójútó. Bàrà sídì yóò gbé fóònù bàrà sídì. Tẹ wà lé. Ẹni kí abúlé sídì ó gbé kúlà wá àtàkùn tá a máa bu èlùbọ́ sí wọn.
Bí ti ń kẹran ní ọmọ kélùbọ́ lọlé.
Àwọn náà wọ́n sì bá gbà á.
Ẹ̀kúlé ni ó sì máa gbé gbà.
Ọwọ́ adijọ́ ọjọ́ tọ́fẹ̀mí sí pé làwọn ẹgbẹ́ bá sì pọ̀ lóòótọ́.
Àwọn ẹgbẹ́ elélùbọ́ dáwó. Àwọn ya ń tọrọ àyè.
Wọ́n kọ́ bá àfà wọ́n kọ́ bá gbẹ́jọ́.
Ta lọ lọ́hùn.
Àfà yìí.
Bàbá.
Ta lọ́lọ́run mọ́mọ́ ṣe jókòó.
Bàbá lọ́lọ́run àwọn ṣe jókòó.
Ta lọ́lọ́run mọ́mọ́ ṣe jókòó.
Bàbá lọ́lọ́run àwọn ṣe jókòó.
Ìyàwó tá à ń ṣe látàtàárọ̀.
Bàbá lọ́lọ́run àwọn ṣe jókòó.
Ọmọ alájà àdìjà ẹlẹ́kọ̀ọ́ gbóná.
Bàbá lọ́lọ́run àwọn ṣe jókòó.
Ọmọ Mẹ̀múdù bàbá aláàgó.
Bàbá lọ́lọ́run àwọn ṣe jókòó.
Ọmọlé àjàdí yàrá ìgbà kò mọ̀ sẹ́.
Bàbá lọ́lọ́run àwọn ṣe jókòó.
Yá yà wá sí gèlè báyìí.
Bí ìfún ajá. Bàbá lọ́lọ́run àwọn ṣe jókòó. Bàbá lọ́lọ́run àwọn ṣe jókòó.
Yọ báàgì lọ báyìí. Báàgì nù. Ẹ máa wò ó. Àbá yìí ọkọ rẹ̀ wò báyìí pé gbèsè.
Bàbá.
Bó ti ọ̀rọ̀ kan àbá àdìyẹ mo dé ọkọ wò báyìí Àyọ̀ká.
Èyí lọ kọ́kọ́ bí.
Ọkọ kò mìírí báyìí.
Ọba àdárò
Ìtumọ̀ eré òun. Òǹkà ti gbọ́ yé ọkọ ti gbọ́ yé. Ọkọ ní Àyọ̀ká ọ̀sẹ̀ bára síbi. Sẹ́bẹ̀ rẹ̀ wẹ̀ sẹ́bẹ̀ rẹ̀ gbẹ. Ẹwẹ̀ yìí bára síbi ẹ fọkàn balẹ̀ ẹ wà lọ bẹ̀ wò. Àbá yìí ìyàwó kàbá tó gbàdúrà àbá yìí mọ́mọ́ yìí náà ni mọ́mọ́ yìí náà ni ìgbà bíbí ọtí ìjẹun lọ́wọ́ kọ́dà bí fọṣọ mọ́mọ́ yìí náà ni mọ́mọ́ yìí náà ni mọ́mọ́ yìí náà ni àbá yìí ẹ bọ̀wọ̀ rí bọ́bá wa di pé ìyá ìyàwó ti lọ bí tí wọ́n fún wọn lóúnjẹ abẹ tẹ́ǹtì àwọn ẹ̀ tí wọ́n kàn wọ́n á jẹ débẹ̀ wọ́n lọ bẹ̀ ìyàwó kan bá kíkọ́dà níbi ẹ bá kàdéhùn ní ẹgbẹ́ jóde.
Ọmọ fẹ́ bọ́ kànga. Wọ́n á jẹ débẹ̀ lẹ́ẹ̀kan. Àní bí ẹ bá kàdé ẹgbẹ́ yóò.
Yàrá sí ní bí ẹ bá kàdéhùn ní ẹgbẹ́.
Níbi ẹ bá kàdé
Ìyá ìyàwó ẹni tẹ́ fún lóúnjẹ ẹ má má débẹ̀.
Níbi ẹ bá kàdé ẹgbẹ́ yóò.
Ó ti gbọ́n tí yàrá kí wọn kan ẹ kà ní sà ẹ ọmọ kọ́ àwọn lóúnjẹ ń bẹ̀ wọn òun ní ta ń bẹ̀ wọn. Ńgbà wọn àfa ńgbà wọn gbẹjọ káàkiri wọn pa 3-5.
Ha!
Sẹ́ǹgbọ́ o àfa yìí ìyá wa kàn ó sì gba 1,000.
Bàbá.
Ó kéèlò owó ìyẹn pé 1,500. Ó kéèlò ọwọ́ àjòkó rẹ̀ wọ́n máa dáwó tọ̀. Àfa yìí ọmọ ẹgbẹ́ kan lọ́kọ́ dìde.
Bàbá. Ìyá ẹgbẹ́. Ìyá ẹgbẹ́.
Sẹ́ẹ̀lù ara rẹ̀ bí kẹ̀rí.
Àmúdá.
Náà sẹ́mi pé mo sọ fún yín Níjọ́ tẹ̀tẹ̀ ni wọ́n á fún lásọ̀ yìí.
Sí òsì. Àbúrò bàbá ọkọ rẹ tọ́kadà gbá.
Ẹ̀ àti bẹ̀rẹ̀ ọjà.
Kò sí nǹkan kan.
Ìmọ̀ nìkan mi wá.
Máa ṣe bábá dídí òde ìyá kúdí ọmọ dáa pọ̀.
Òun lọ tiẹ̀.
Ìyá ẹgbẹ́.
Gábà tó náwó ìyá ẹgbẹ́.
Ìyá ẹgbẹ́.
Sọ kí wọ́n sọ pé ìyá kọ́ wa àìsógójì ọjọ́.
Tí bẹ́ẹ̀ ni.
Tọ́.
Mọ ọ̀hún.
Mo kàn yọ wá ni.
Kò ṣe nǹkan kan òde ìyá kúdí ń bẹ wájú.
Kọ́dà mo ká sọ sínú báàgì.
Òde ìyá kúdí ń bẹ wájú.
Ọba díje wọ́n máa dáwọ́ tèmi.
Máa ṣe é pọ̀ kò ṣe nǹkan kan.
Òun náà lọ.
Ẹnìkan tó dìde.
Gábà tó ìyá ẹgbẹ́.
Ìyá ẹgbẹ́.
Sọ kí wọ́n sọ fún yín.
Igígùn ìyá kan òun lójú. Ó sì jò ń bẹ lálágbàdo.
Bẹ́ẹ̀ lágbàdo bẹ́ẹ̀ ni dúró tì wọ́n. Òun náà gbáyé ọlọ.
Ìyá ẹgbẹ́.
Náà sọ pé òun sọ pé ọmọ wọn gbádùn.
Bẹ́ẹ̀ ni.
Mẹ́sùsì ń dààmú rẹ̀ bẹ́ẹ̀ sẹ́ńtà gbòòrò.
Ìgbé àtẹ̀bì.
Gbé àtẹ̀bí. Òun náà lọ.
Ìyá ẹgbẹ́.
Náà.
Àkọ́bí ìyá àwọn bọ́ kànga.
Bẹ́ẹ̀ ni.
Sẹ́yìn tó ń sọ bẹ́ẹ̀. Wọn ò rí iyọ̀ gan mọ yọ́ wá ni.
Mo kà yẹ wá ni.
Mọ yọ́ wá ni.
Òun náà lọ. Ìkànnì tó náwó ìyá ẹgbẹ́.
Náà.
Sọ pé mo sọ pé àwọn olè já sọ́ọ̀bù àwọn.
Aa bẹ́ẹ̀ ni.
Àrí kankan sí kan.
Ọ̀wù máa Òde ìyá akúdí bẹ́ẹ̀ wájú.
Ẹ̀yin náà lẹ́kàn ní wá.
Ẹ máa ṣe pọ̀.
Àfa yìí.
Bàbá.
Ẹni tí ń retí pé wọ́n dà ó tún lọ bí 200 kìíní kan thousand. Sẹ́yìn gbọ́ wọ́n wá dá 7,500. Wọ́n wá pè yáyàwó. Yáyàwó ni ìyẹn ẹgbẹ́ wa ní sórí gbogbo àwọn jàmọ́ wa èmi mo túláàsì wọn tí mo ní wọ́n wá wọ́n
Tí kálukú lọ bá a lásìkò yìí.
Nǹkan lágbára lásìkò yìí.
Kọ́lọ́ wọn ṣàánú wa ní agbègbè.
Àwọn wá ní kó tó dijọ́ òde ìyá tòun tá a ṣe ní December.
Owó rẹ̀ wọ́n kọ́kọ́ dá.
Àmọ́ tá a rí ní 7,500 gbà lọ́wọ́ náà àti owó wákàtí àrí ọjọ́ àfikún ọjọ́ 8,500.
Yá wa pẹ́
Yà wá bú sẹ́ni akọ ha.
Ìyá ẹgbẹ́.
Owó kíni iyì náà tó. Iyì tẹ́sí náà tó.
Ẹkún ní sọba.
Ń bọ̀ wá ẹ dákun bọ̀ yẹn gbẹ́ yà wá lọ́nù ilé yà wá sáré wọlé yà wá tilẹ̀kùn gbà yà wá fẹ́ ìwọlẹ́kùn. Gbèsè dé.
Ọlọ́run ní yóò dá
Èyí ìbúre kò ní dààmú yìí. Ìjọ tètè bá yín ṣe kò jẹ́ nìkan ló wọ́n ní.
Ìyá ìyàwó. Ìyá ìyàwó.
Ń bọ̀ ń bọ̀.
Ìyá ìyàwó.
Ń bọ̀.
Aláàbẹ̀ gbọ́bẹ̀ fáwọn ará ká.
Ń bọ̀. Èso kúlì.
لا تحسبن الذين يفرحون بما أتوا ويحبون أن يحمدوا بما لم يفعلوا
Láìláà. Ọlọ́run o. Ọlọ́lẹ́ lè bọ́.
ولا تحسبنهم بمفازة من العذاب
Gbogbo ẹ̀yin tẹ̀ yín ọ̀fẹ̀kẹ̀fẹ̀kẹ̀ lérí ń tà fún ẹ.
ولهم عذاب أليم.
Àbá yìí. Ọ̀yọ́ eré àgbákò tó wà lọ́wọ́ rẹ̀. Ọ̀yọ́ ẹlòmíì ìyàwó èlé ṣiṣẹ́ níbi ń tajà. Ẹ wọ́n tún ṣe fáàrí sáwọn táwọn ìyàwó èlé tí ọmọ pọ̀ da fáwọn eléyìí jòun lọ. Lèkélèké là wa àwọn òrè márùn-ún àwa ò lè bá parọ́ gbélé o. Ẹ wò ó lọ́ba rántí oní alájà búṣẹ̀ rí bí.
Bó ló wí?
Ìrònú ìkókó sani yóò pàjá.
Paro.
Ìrònú ìkókó sani yóò pàjá. Ìrònú sáfùrà tùsẹ̀yọ́ pàyà dùkẹ́. Ẹ̀rí. Yàtọ̀ wọn máa lè sunkún. Àníwọ̀kọ́ Ọlọ́run ni tí ìyá nìyẹn ọmọ gbogbo tó gbé kalẹ̀ èlé gbogbo ẹ̀ ọ́ yá ni. Àfa yìí ọlọ́ni látà sàbánà ẹ̀ lébọ́ alladina ẹ̀yin tó ṣe pé yẹ́fúra húnà bímọ àtàwọn àfún ọlọ́mọ lọ ń yọ̀, àfún ọlọ́kùnrin ọ̀ ń yọ̀, àfún ọlọ́bìnrin ọ̀ ń yọ̀. Wọ́n ti táyè rẹ̀ sí náà ni, wọ́n ti tálíkì àmọ̀ rẹ̀ sí náà ni. Àwọn abí kálukú léèrè kí ló kágbá kò bá yín láyé wọn lọ́mọ ni ọmọ kíni ọmọ yìí kágbá kò bá yàn torí kí wọ́n la kì í ṣàlejò bá lejò ti tó bá a bá sì mọ́ là á ṣàlejò.
Bàbá ṣe mọ làá ṣàlejò. Bẹ́ẹ̀ bá ní bébí ṣe ń pa òun lòun ó ṣe jẹun yóò kó bá rẹ̀.
Àfa tó ga.
Ẹ ní ṣe àgbákò.
Owó èlé.
Àgbákò ni.
Ọlágbára púpọ̀.
Kò dáa rárá.
Àfa tó ẹ rí i pé àyà tó bá mu gan òkè mọ́sánì káfọ́ òkè kan ní.
Ètò akéyìn náà wọlé.
Àfa tó ga.
Bàbá.
Ò lè bọ́.
Wọ́n yóò hí bú náà ẹ̀ wá ń fẹ́.
أن يحمدوا
Ká máa kí yín, ká máa yìn yín.
بما لم يفعلوا.
Lérí tó o ṣe àfa yìí, lérí nǹkan tó o ṣe lọ fẹ́ ká kí ọ sí.
بما لم يفعلوا.
Àfa yìí wọ́n ń kẹ́yìn abiyamọ kó ọ̀rọ̀ ọmọ ẹ̀ máa ń dáhùn alájẹ kó ọ̀rọ̀ ọmọ ha yabili kó ọ̀rọ̀ ọmọ ọ̀rọ̀ ọmọ kí ló ń ṣe ní sọ fún mi ná. Níwọ̀n tó ń lò dé kí ayé sọ̀rọ̀ ọmọ nù, ó ṣe ìyàwó ọmọ pẹ̀lú àgbákò nǹkan pẹ̀lú gbèsè sọ̀rọ̀ ọmọ nù. Ta lọ́rùn ọ pé o fi gbèsè ṣèyàwó ọmọ rí? Àfa yìí wọ́n láwọn mẹ́ta kan bẹ Ọlọ́run gẹ́rẹ́ ló wọ́n fẹ́ràn wọn mọ́, Ọlọ́run lọ́kọ̀ wọn, gbogbo ẹni tí má sì bá wọn ṣe Ọlọ́run ọkọ̀ yìí tó.
Àwọn àwo ni bàbá ẹja dá wọn mọ̀ ná.
Àfa yìí la ilaha illallah.
Bàbá.
Akramakumullah.
Wí àfa jẹ́jẹ́.
إذا لم تخشى عاقبة الليالي.
Ọmọ yóò ná gbòòrò.
إذا لم تخشى عاقبة الليالي.
Laqad kara arahmanu.
لقد كرر الرحمن أن ثلاثة.
Àwọn mẹ́ta kan bẹ láàrin wa, Ọlọ́run gẹ fún rẹ̀ lọ́kọ̀ wọn lọ́kọ̀ kọ̀ wọn.
ألا فكره مكروه من كان يخلق.
Gbogbo ẹni tí ọba fẹ́ sílẹ̀ látàlí kìámà ẹni tọ́lọ̀ ń kọ́ àfikún náà bọ́lọ̀ ń kọ́.
فقيل وقال.
Gbogbo ẹni tí wọ́n mọ̀ kí wọ́n ní wọ́n pé wọ́n wí wọ́n sọ ní bá máa gbé kí ẹni ẹ̀kọ́ ọlọ́ọ̀ni. Gbogbo ẹni yóò ti máa ń gbọ́dọ̀ ní ẹ̀ tí máa ń bìlí fọlọ́ wọn kọ̀ òun náà látàlí kìámà.
والسؤال بكثرة.
Àfa fàkìlà wàkọ́là.
فقيل وقال.
Àfa ó dé
Kíni?
Alhamdulilayi.
Títí. Kíni?
Wọ́n fi Ìyábọ̀ sí ẹ̀sìn lónìí.
Ìyábọ̀ wo omi sàká?
Bẹ́ẹ̀ni.
Omi sàká ká.
Bẹ́ẹ̀ni.
Tó sojú rẹ.
Àfa níbi lọ́jà àgàmọ́ lónìí wọ́n yẹ̀yẹ́.
Máa lọlé. Àyíṣọ́ wà ń bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Máa lọlé tiẹ̀.
Oníkọ́ máa lọ́lé ni o.
Ọgbàgbà kò ń sàrà.
Ọgbàgbà kò ní sàrà.
Yóò di síbú tiẹ̀.
Wọn náà bá tó kọjá sí kàkẹta.
Yóò di síbú tiẹ̀.
Márùn tà ní.
Náà wà jíbìkẹ́.
Ọwọ́ tẹ̀ ìdí Ẹ kí mi.
Ẹ kí mi yọkọ̀ ní ẹ kí mi kú eríire. Bí gba wọn sanwó mọ́kà rẹ̀.
Wọ́n fi ìdílẹ̀kẹ̀ sẹ̀sìn lónìí.
Ìdí ìlẹ̀kẹ̀ wo?
Ó bí sàká.
Tó wà bẹ́ẹ̀ ni.
Ojú tó ń gan ni ó sì Ọlọ́run.
Ojú tí ó fọ́ lálẹ́.
Wọ́n gbé wa bá lé ni o. Wọ́n gbé wa bá lé ni o.
فقيل وقال.
Láyà.
والسؤال بكثرة وتبشير مالي لو على الأك ينفق.
Gbogbo ẹ tí bá ti mọ̀ pé wọ́n ní wọ́n pé àfa yìí.
وقال. والسؤال بكثرة.
Àfa yìí.
Bàbá.
Ẹ̀yin máa ṣe yín. Àfa sìrájì tó lórí àmọ́tò wọ́n ní wọ́n wá.
Wọ́n wá ẹ̀yin ọ̀gbọ́n kankan ni.
Ọ̀sọ̀rọ̀ ni.
Ẹ rí i pé kò lè gbé mọ́tò náà jáde.
Tí èyí bá ṣe pọ̀pọ̀lọpọ̀ yín eré yín kúlẹ̀, eré yín dú, ọpọlọ yín dúdú.
Wọn ò pé lérí
Ara lọrin ọpọlọ yín dúdú díẹ̀.
Ẹ lọ́nà wo?
Àfa yìí.
Bàbá.
Wọ́n ní wọ́n pé ẹ sì yà lọ gbáà.
Wọ́n wá sọ yẹn gbẹ́dì yàtọ̀ tọ́ lérí ẹ̀.
Wọ́n ní wọ́n wí wọ́n pé wọ́n wí wọ́n sọ ẹlẹ́mìí tó máa ṣe wà láyé ọmọ búra lérí ẹ̀ lérí tí ò sojú ẹ̀.
Wọ́n máa fọ́ máa já.
فقيل وقال.
Ẹ mọ̀ pé gbogbo wọn ní wọ́n pé tẹ̀ ń gbé kilẹ̀ fi ba yé àwọn ọmọ yín jẹ́ ni. Àfa yìí wọ́n bá kò ní kọ̀ọ̀lá tọ́lọ̀ wọn gbàdúrà ọmọ ẹlòmíì báyìí bí ìyá rẹ̀ báyìí lè gbé wọn ní tó fi wà láyé tí kébó tìrí nù. Àfa yìí àrọ́mọdé ẹ̀ pàlẹ́ keje wọ́n dààmú lógójì ọjọ́ tó wọ́n tẹ́lẹ̀ wọn ní lọ́nà gbégbá kọ́lá ló jẹ́ra kẹgbẹ́ wá pé lógójì ọdún wọn fi dààmú.
Tí wọ́n fi máa dààmú kí.
Tí wọ́n fi máa dààmú tó wọn ní lójútu ẹ̀.
Ebi wọn sá ní.
فقيل وقال.
Ẹni àkọ́kọ́ tọ́lọ̀ ń kọ́ gbogbo ní wọ́n ní wọ́n pé.
والسؤال بكثرة.
Àfa yìí ẹni tó bá lè wà kọsẹ̀jáyé àbí tó lè wádìí ara rẹ̀ káàkiri ọ̀dọ̀ àwọn ológun wò. Salamu alaikum.
A àyíbá.
Naam.
Ó tójọ́ mẹ́ta.
Alájẹ daka ẹ bá lu yẹpẹ.
Naam.
Jẹ yóò jíire.
Bóòlù ní.
Bóòlù ní.
Lè sùn padà.
Ọlọ́ọ̀bí yẹpẹ léèrè bóòlù ní tiẹ̀.
Lè sùn padà.
Àfa yìí tọ́nu wa pé aa ta ló jí ọ lónìí náà?
Bàbá. Ìyálé mi ni.
Tọ́ba pọ́sibù kí lè oṣù gbàrà nísìnyí kọ́ lọ́ọ́ sùn gbàrà kó o tó rùn mí sùn.
Mílíọ̀ bá sùn náà àfa ń wó sùn. Ebi kí n sáà ti sùn ni.
Lè sùn.
Ń wó sùn.
Ó jíire.
Ẹ̀rọ àgbàgbó.
Ẹ̀rọ gbàgbó.
والسؤال بكثرة.
Kàkà nàbì.
Bàbá.
Àtàwọn dẹ̀dẹ̀rẹ̀, àwọn dẹ̀dẹ̀rẹ̀ táláwọn ń wọṣẹ́ fún àwọn èèyàn, àwọn dẹ̀dẹ̀rẹ̀ ológun táláwọn ń wọṣẹ́ fáwọn èèyàn, àwọn kí mo pè wọ́n.
Àwọn
Dìndìnrín.
Dẹ̀dẹ̀rẹ̀.
Dìndìnrín òsì.
Ológun bàbá.
Àfa yìí eré tí wọ́n tún wá pé ìwọ ìyàtọ̀ ọlọ́bẹ̀ ìlérí rẹ̀ dàrú, wọ́n lọ fún làákàyè má sọ ọ̀rọ̀ tiẹ̀ lọ dà níyàn sí.
Kò lẹ́kọ̀ọ́ ni. Kò lẹ́kọ̀ọ́ ni.
Àfa yìí.
Bàbá.
Akramakumullah.
Mo dà níyẹn pé mo fẹ́ wo nǹkan báyìí báyìí báyìí, mo fowó lélẹ̀.
Lérí ara mi.
Bàbá àwọn ló ń gbẹ́ndínlógún àbọ̀pẹ̀lẹ̀ àbọ̀gbómi àbọ̀gbéyẹ̀pẹ̀ ọwọ́ lọ dà sọ̀rọ̀ sí àwọn pé ìyáwó níbẹ̀ lé torí rùmùrùmù.
Ìyàwó mágàjí wa nù.
Torí rùmùrùmù.
Bẹ́ẹ̀ni, èmi ọmọ ẹlẹ́ta àdédà ní ríyà tó rí rùmúrùmú.
Àfa yìí.
Bàbá.
Ọwọ́ adé salamu alaykum.
Aleykum salaam.
Alájà yà fún láyọ̀.
Ee.
Ọ̀dọ̀ rẹ mọ wá.
Sí ò sí.
Ọlá bó ṣe jẹ́ bọ́bá ṣẹlẹ̀ mí ẹ̀ ní sọ kankan.
Ẹ dákun ṣàánú mi Ọlọ́run, dákun ọ̀rẹ́ mi.
Ọ̀sán mọ̀ pé láyé tọ̀lé.
Ee ah, bẹ́ẹ̀ni, ọmọ 35 years.
Ti láyé lòun bá lọ sọ̀ǹgà.
Tó.
Bóun ti wá dọ́dọ̀ bàbá sọ̀ǹgà yìí tó gbé ọ̀pẹ̀lẹ̀ sálẹ̀ báyìí tiẹ̀ lọ́jáde.
Ah, bàbá wọn ò rí na.
Bàbá wọn kò gbádùn.
Kò tiẹ̀ rí na, kò rí nǹkan kan.
Ẹni tí ọmọ bí mo lọ kọ̀ọ̀nà mi ń sẹ́, èmi dà níyàn tèmi ọwọ́ alẹ́ tẹnìkan lọ́jáde ẹtù wò kọ̀ọ̀nà mi ń sẹ́. Tèmi tí mo béèrè kílọ̀kì pẹ̀lú tẹnìkan. Mo dà ní ara mi ẹ̀rọ alẹ́ nìkan bẹ́ẹ̀ lé wa tiẹ̀ lọ́jáde òun náà wọ́n ń gbá dédèrè ẹ̀kọ́ onúbọ̀ wálé nígbà wọn gbé kíní sẹ̀lẹ̀ báyìí tèmi mo bá lọ wàláhì tiẹ̀ lọ́jáde eléyìí bú bàbá òun.
Èmi àmọ́. Bàbá tí ò rí na.
Ayé kọ́ bínú kò bẹ́ẹ̀ ni mo bá tèmi wá ẹ̀rọ pé tẹnìkan lọ́jáde.
Tẹnìkan lọ jáde, tẹnìkan ṣe jáde.
Tẹnìkan kílọ̀kì pẹ̀lú tẹnìkan.
Ó lè dẹ́ndínlógún nù bí.
والسؤال بكثرة.
Bí ẹ ti bá yá àwọn ìbejì jẹ́ nì àwọn ọ̀kọ́sẹ̀já yí ọmọ ẹbí ìbejì orí Ọlọ́run méjì tẹnìkan wá tí òrè wá fún ọ méjì lẹ́ẹ̀kan náà.
Ọwọ́ fún wọlé kan náà.
Ẹ wá lọ wò kí làwọn ọmọ yìí ọ̀tá.
Ìyá aláṣọ bá
Ìyá wa ń ta sọ, ìyá ti ń ta sọ ní kọ̀dí ní sọ̀dá méjì aláṣọ gidi ni Ẹni tó fẹ́ tó fẹ́ sí ọwọ́ adé tán pé wà láàyè àwọn ọmọ tó bí yìí o epo wọn tà ó sì máa kiri ni.
Tí ọ̀sẹ́ni ó tó lọ́jà. Ọmọ kiri epo òun náà wá wá kiri agolisi ọba rẹ̀ epo pupa dà bẹ́ẹ̀.
Àfa yìí ẹ wá ń pè kí màdàmàdà.
Bàbá. Nírọ̀lẹ́ rọ̀lẹ́.
Ìyá ti ń ta sọ tọ́lọ̀ ti bless yẹ wọn láwọn ọmọ ọlọ́pàá bísíǹsì dà fún àwọn ọmọ wèrè wónú.
Ọba dìye elépo. Ìyá tó do ń jókì.
Àfa yìí wọn wo sẹfẹ lómi wọn láwọn ọmọ rẹ tó bí ijó wọn jó àfi kò sì fi ìlú yìí lẹ̀.
Ọba lè ra lù.
Ìyá tó níṣẹ́ lọ́wọ́ yóò wá pàṣẹ télọ̀ rẹ̀ tì yóò wá tá tìyà yóò wá kọjá ó lè máa lọ sùn Òṣogbo lọ́sọ̀gbò àmọ́ àlè gbá àwọn ọmọ jẹ́ ọlọ́rọ̀ sẹ̀kẹ̀rẹ̀. Mo sọ fún wa ní òní nínú àwọn tá a lè ṣe sàárà fún torí pé sàárà bó ti lálùbáríkà tó ìyẹn máa ṣe sàárà sí rí ibú. Bọ́ba ku ọjọ́ 10 tọ́lọ́hún èèfọwọ́ sàlùbáríkà rẹ fún ọ bọ́ọ̀bá ṣe sàárà fáwọn ìyá àbèjì ẹ̀ta méjì lọ́rẹ̀ ọdẹ́yìn ọdún 10 kò rèrè ó tó tẹ̀ ọ́ lọ́wọ́.
Yé.
Ó má ṣe ha àìbí wọn náà ṣe.
Wọ́n wà nínú àwọn tá a bá ṣe sàárà fún tí èèyàn pàdé ìbínú Ọlọ́run tó ní rí ìyọ́nú Ọlọ́run.
Kí wàá ní oṣù wá ṣe ha tó bá wọn òkúkú ní kú.
Àbí ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì tọrọ rẹ ti dàrú nù tó wọ́n mọ́. Gbogbo àwọn ẹ̀ta méjì lọ́rẹ̀ ẹ̀ta méjì lọ́rẹ̀ wọ́n bá yẹ fún wa lówó báyìí àgbákò bọ́ọ̀lù.
Ó ti tán, ó kó fáírọ́ọ̀sì nu, ó dóorí ara ẹ̀ padà nu.
Torí pé kò sí nǹkan kan tí ń ṣàwọn ọmọ wọn orí Ọlọ́run ni wọ́n. Ìyá àbèjì ló tojú bọlé lọ́lọ́ wà wà kúwà.
Ó sì rí
Wọn ní báárà làwọn ọmọ rẹ̀ ó sì.
Ẹnu rẹ̀ sì mú.
Àfa yìí.
Bàbá.
Mo wá bí wọn mo bí ẹnìkan jọ kàn mo ní kíní mú yín sè yìí. Wọ́n ní ntá làwọn sì ń ta wí bẹ́ẹ̀.
Ta ló
Nígbà wọn kó wọn sì bára àwọn àlùmọ́jì mẹ́lẹ̀ wọn ò bí.
Wọn ò bí.
Ọ̀dọ̀ mi lọ́wọ́ wá. Ọmọ tó wá ìyá lèmi méjì kò sí bára láyé rẹ̀ nù.
Kò ṣe bára.
Yóò kéwú nù.
Ṣá Allah.
Yóò sì kàwé.
Yóò sì ka ìwé.
Ọ̀dọ̀ mi lọ́wọ́ àwọn èsì bára ní.
Kò sí bára kan tó ṣe ó kí Àlùkùránì dáadáa.
Bọ́ bá ṣe pé bára tí wọ́n bá ṣe fáwọn ọmọ yìí ni ọ̀bá níjẹ́ wọn kú ọlọ́mọṣàjẹ́ wọn kú kọ́ máa lọ.
Àbí.
Bẹ́ẹ̀ ṣe bára fún bọ́bá tásìkò tí ọlọ́ yóò lọ.
Yóò lọ.
Bẹ́ẹ̀ ṣe bára fún bọ́bá tásìkò tí ọlọ́ yóò lọ. Ó mú kọ́ pọ̀lọpọ̀ yọ sọ àwọn ìbejì dòòsà. Bára wọn bá gbóná fẹ́rẹ́ ká ẹ̀ tí ìdígbà ìbejì.
Ìdígbà
Ẹ máa lọ wá ẹ̀wà àádùn ìrèké gúgúrú ṣúgà ẹ̀pà gbogbo ẹ wá sàwọn ọmọ dòòsà.
Gúgúrú dóńgbà oyin Ẹ ṣe lè rajà àtà.
Ẹ bá tó bẹ́ẹ̀ kún fún wọn kẹ́ ẹ rajà kẹ́ ẹ bẹ́ẹ̀ òkú fún wọn.
Ẹ bẹ́ẹ̀gùn báwọn ìbejì dídìrín àgbà.
Dẹdẹrẹ gbogbo àwọn òpònú ìyá tí máa ń sèkú fáwọn ìbejì òpònú ni.
Òpònú ní jàre.
Ibẹ̀ rí bí wọ́n ti rí mọ́jà sangi mú ìtàgé àlùwàlá.
Ẹ ah káì káì ẹ káì ẹ káì. Àwọn ìbejì náà wà ní
وقيل وقال والسؤال بكثرة.
Kàkẹ́ ànábì kí ló wí.
Àwọn ìbejì náà tí wà ní dàgbà débi kan máa ranjú kí àdúgbò wọ́n ti tà àlùbáríkà wọ́n fèní sí.
Wọ́n ti gbọ́ àlùbáríkà wọn tọrọ.
Gbogbo àwọn méjì tẹ́ ń fi ṣe ẹ̀wà lé wọn lérí ẹ̀ ń fi wọ́n sínú sọ̀rọ̀ ayé ni. Wọ́n bá dàgbà táwọn gbé yín ṣépè, ẹlẹ́dàá wọn gbé yín ṣépè wọn ju Ọlọ́run.
Ẹ múra lẹ̀, ẹ gbé pè méjì.
والسؤال بكثرة.
Gbogbo ìyá àbèjì pátá tó lọ sẹ́wà tẹ́ lọ́ra rẹ̀ kíkọ́ ẹlẹ́dàá àwọn ìbejì ọ̀padà gbé yín ṣépè tán bá dàgbà.
Pẹ̀lú ògùn Ọlọ́run, pẹ̀lú ògùn Ọlọ́run.
Torí ẹ̀ ń dínà orí Ọlọ́run mọ́ wọn ni.
Ọmọ dáadáa ní ìbejì, ebọ́ kan ní. Jẹnẹrétọ̀ ní ń ṣe ń jọ ìyá rẹ̀ ti bí wọn ò fi gba sàárà. Ń ṣe mẹkáníìkì kò sì kú òǹdí ẹ̀. Ìyá rẹ̀ sì ń ro túwó, túwó náà nìyá rẹ̀ ń rò wọ́n tó bí.
Kò fi túwó lẹ́nu sí túwó rẹ̀ sí.
وقيل وقال.
Àbí karamajẹ.
والسؤال بكثرة.
Àbí ya tẹ̀lé ń sẹ́wà àánú ìrèké
Àbántẹ́po.
Àbí ya rẹ̀ ti lu sẹ̀kẹ̀rẹ̀ lé lérí.
والسؤال بكثرة.
Ẹ farabalẹ̀, ẹ farabalẹ̀.
وتبشير.
Farabalẹ̀, farabalẹ̀.
نعم.
Ẹ bá Yorùbá ní Muhammad jama.
Sallallahu alayhi wa sallam.
Ẹ dákọ̀ méjì náà tí wọ́n fi wọ́n ṣe bára àbí tí wọ́n láwọn ṣèkúlé wọn lérí tí wọ́n dọ́mọ tá a fi ṣàdúrà fún lónìí.
Láíláí.
Ẹ ti bá yé wọn jẹ́.
Ẹ ti fi wọ́n sí sòrò ayé.
Sẹ́bọ̀ kan ní tamọ́tò mẹ́wọ̀n ní challenge táyé àǹkáyìdé mọ́tọ̀. Wọ́n bá fi wọ́n ṣe bára wọn ní lárí.
Ṣá Allah.
Àwọn kan bẹ lálápàtà níyà yìí táyé àǹkáyìdé, ọ̀kan bẹ lẹ́kọ̀ọ́, ọ̀kan bẹ lẹ́yìn àfa làwọn méjèèjì.
Bẹ́ẹ̀ni.
Wọ́n sì gbé nǹkan rí ṣe láyé.
Pẹ̀lú ògùn Ọlọ́run, àwọn kan bẹ ní akérébíàta.
Àwọn kan bẹ lágbàjì.
Ọmọ dáadáa ní ìbejì. Àwọn kan bẹ lálápàtà aṣọ làwọn ń hun, ìbejì ni wọ́n.
Ìbejì ni wọ́n.
Bẹ́ẹ̀ni.
Wọ́n sì ní lárí. Àfa yìí.
Bàbá.
Nínú àwọn àgbàlagbà táwọn fa àlùbáríkà wọn bẹ̀rẹ̀ wọn, bàbá wa lé àfa ìbejì nísàlẹ̀ àṣà, àfa ìbejì, ìbejì ni bàbá náà nísàlẹ̀ àṣà.
Bẹ́ẹ̀ni, ìbejì tó yanjú.
Àfa yìí.
Bàbá.
Wọlé Ọlọ́run ni wọ́n. Wọ́n fún wọn ṣe bára. Wọ́n fún wọn ṣe bára. Àfa wa Hùsẹ́nì mọ́mọ́ kò yìí sí ní àyí tí wọ́n jókòó tiwa ní ìbejì ni. Àfa Hasan ṣiṣẹ́ gbọdọ̀ fún ìbejì ni. Sísèlì káàdì rí tàǹfà àlùbáríkà rẹ̀ àmọ́fà àlùbáríkà rẹ̀ bẹ̀rẹ̀ òun ọlọ́mọdé kọ́rọ̀ wọn dàrú.
Àmín.
Ìbejì ni tálọ́bi ṣe bára. Gbogbo àwọn ọmọ ìbejì tábà ti yálé àfa wọn aláwọn ṣe ríire, tábà yálé tí wọn aláwọn ṣe rí ibú. Bàbá kù sáta kọ́rọ̀ lèmi ọ̀bọ sí báyìí, ṣètánì wa ti lọ lé epo lọ́ọ̀rẹ́ epo yọba sàgbà kan wọn yá ìbejì yọba tọ́ba kẹ́ bá fún wọn ọlọ́ba nítọ̀ bùkátà tani yóò bíyá ọdẹ yẹn ọdún 11.
Kọ̀pẹ́ púpọ̀ náà yọ ọmọ mọ́lẹ́
Bá burú bá ń bẹ lọ́dún 11 sísè tí ọba sí yẹn bọ́yá accident àbí nǹkan tọ́ba ìfún bèjì lọ́wọ́ ni ẹ̀sùn mọ́tò sí lọ́tún ládàá ní kọ́sà ká burú wọn sí. Ìmọ̀ fa burú súnmọ́ yẹn ni ìmọ̀ lé orí Ọlọ́run jìnnà sí yẹn. Inú àwọn tá a lè ṣe sàrà fún kásóríire níbejì wa ìyá àbejì ẹ̀ta méjì lọ́rẹ̀ náà. Ebi akọ́kọ́ àwọn bani Israẹli àwọn èèbó wọn bí bèjì sọ́n fẹ́ sàrà ni.
Láyé.
Alárúbá bí bèjì sọ́n fẹ́ sàrà ni. Àwọn Haúsá bí bèjì. Yíbo náà bí bèjì.
Báyìí náà ni Ọlọ́run gbé ilé kí ara yín.
Aba.
Ẹ̀sìn wá
Nínú àwọn tọ́lọ̀ ń kọ́ wọ́n sọ alùpùpù kẹsì láti ẹ̀rọ bá lè wà kọsẹ̀ jẹ́ yàrá rẹ̀ púpọ̀ Ọlọ́run kọ́. Gbogbo ẹtí mọ́mọ́ kété mọ́ bá lọ tiẹ̀ lọ́jáde ẹni ẹ̀kọ́ ni Ọlọ́run kọ́. Bàbá tọ́lọ̀ bá Ọlọ́run kọ́. Tí wọn náà bá wá gbà wọlé tọ̀ bá kọ́ Ọlọ́run kọ́ wọn náà.
والسؤال بكثرة.
Wọ́n ti fi tèmi mọ́ bá lọ tiẹ̀ lọ́jáde Ọlọ́run ọmọ ilé tán ti bàjẹ́ gbogbo ọ̀pọ̀lọpọ̀ ẹbí mi wọ́n ti bàjẹ́. Nígbà mọ́dọ̀ tiẹ̀ lọ́jáde wọ́n ní kó ṣọ́ra fún ìyàkọ́ rẹ̀. Wọ́n tiẹ̀ lómi ìsìyà wọ́n ní ìyá tó bí ọ bọ́ọ̀ bá sá fún òní sèríire. Nígbà mo débẹ̀ tiẹ̀ mọ́ bá lọ tèmi mọ́ bá lọ tiẹ̀ lọ́jáde.
Ẹ̀ tiẹ̀ lọ́jáde.
Wọ́n ọ̀pọ̀lọpọ̀ ọmọ mi ti ṣe ibú lọ́gbà.
Ebí ọmọ kan la pàdé ń tó gèètì ọmọ ilé àfa ńlá.
Bẹ́ẹ̀ni.
Tí ń kiri súùtì.
Súùtì.
Tútì lẹ́nìkan ní
Ní tó géètì Ìbàdàn, ọmọbìnrin.
Ó ní wọ́n láfi kó wọn kú.
Àwọn ń ṣe à ń ṣe àwọn ẹ páàkì ẹja jẹ súyà káṣá àlákà kírun ní nǹkan tó máa lọlé. Lọ́ba kí ọ ah wọ́n sàmì sí ọlọ́run pé gbọ́ ara wa ara lé ńkọ́ nǹkan kan ah ọmọ eléyìí mọ̀ mí, ọmọ ìlú wo ni ó ní Ìlọrin.
Nílé ibo.
Ilé wo ọ̀dàkọ̀ ẹ̀ tá bàbá rẹ̀ ọ̀dàkọ̀ ah.
Kí ló wá ṣe ń bì?
Afa ńlá ni ó ní ẹ ó nígbà tí òun lọ skul, òun lọ skul ní Òró afa college education lóòrò lòun wà. Ọ̀rẹ́ òun kan lọ́wọ́ mú òdòdó bàbá kan nítòsí ní Ìlọrin náà ni àwọn adébẹ̀ lọ́ba ní àkọsẹ̀jáyé òun nígbà fi kóun fi lólẹ̀ kóun lọ bí tóun ọba ti mẹ́nì kárí kóun máa lọ kiri nǹkan tí ọ̀dà tó yẹ yẹ ẹ̀wù jù láyé.
Ọlọ́run jọ da fún
Ìyá àti bàbá àwọn ọmọ bí tóun wádìí sí. La ilaha
Bàbá òun ní ṣe ríire.
Mo wá nítorí kí ni ó ní bọ́ọ̀ bá síbẹ̀ òun ó kù mọ́tọ̀ ikú náà wà kú.
Ó kú o.
Lónìí sọ́la ọpẹ́ jù ọ̀túnla bọ́ọ̀ bá dílé ọ̀dọ̀ àwọn tó bí ọ bọ́ọ̀ bá sọ ayé padà jọ mẹ́rin ọlọ́mọ àlè ni mí. Tí wọn bá gbókù rẹ̀ wálé jọ mẹ́rin lónìí ọlọ́mọ àlè ni mí.
Padà sílé ní jẹ́ bẹ́ẹ̀.
Fóònù nàmbà mi ni.
Akramakumullah.
Ńgbà tó dijọ́ kejì dé ó dé ni.
Kọ́họ́dé. Ikú la gbé ta ló fẹ́ kú.
Lọ́ba rù ìyá rẹ̀ àti bàbá rẹ̀ wá. Wọn bàbá mi àfa ẹ̀ mọ̀ sẹ́wọ̀n àti wá wá àwọn kan tẹ̀ ló ti kú, àwọn kan ní gbá gbogbo nǹkan la ṣe, gbogbo àjò la ṣe, ọkàsá jáde ní. Ntọ́ gbé ọ jáde sọ fáwọn tó bí ọ. Ọ wá sọ. Mo wá ní ọ̀rẹ́ rẹ̀ ń tọ́ sọ fún ọjọ́ kìíní àná tó ní kọjá lọ́pọ̀ ìwà mo fẹ́ rí. Lọ́pọ̀ ọ̀rẹ́ rẹ̀ wá, ọ̀rẹ́ rẹ̀ ò lè yọjú dì sí. Padà sílé ìwé lọ parí ẹ̀kọ́ rẹ̀. Kò sí nǹkan kan tó lè dá ikú rẹ̀ dé bọ́ọ̀bà kú òkú náà ni. Bọ́ọ̀bà sì ní kú nǹkan kan ò lè pa ọ́. Ọdún yìí ní ọ̀pàdé nísì lóru ní ẹ̀. Kí ló dé? Wọn ní kọ́ra kò gbọdọ̀ dágbére fún ìyá àti bàbá. Wọn ò gbọdọ̀ mọ bí ọ wà ní àwọn báyìí má bẹ jọ́ ní pọ̀ wá kan. Aba kí ló dé? Torí ntẹ́ jẹ, torí ntẹ́ jẹ. Ẹ̀yin nìkan ẹlẹ́kọ̀ọ́ sókùn ni. Àwọn tó bí àwọn ológun ni wọ́n.
Bẹ́ẹ̀ni.
Ológun làwọn tó bí inú ẹ̀ wọ́n bí mi sí August 14, 1980 ní mo gba àwọn certificate ní ogun. Bàbá mi ò sẹ́rí bútẹ́kù lára ogun.
Alhamdulillah.
Kéèyàn mọ̀ ní pé kọ́ mọ̀ ní pé bòyìn ìwé sẹ̀sẹ̀. Kílẹ̀ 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 torí ntẹ́jẹ kílẹ̀ dà yìí làwọn sí. Kílẹ̀ fọjú ayé pọ̀ sí.
Ilé ẹ̀mọ́ wa lálàsí gbogbo kálukú.
Gbogbo ẹni yóò wù lẹ́tí máa ń pété mọ́ bá lọ tiẹ̀ ló jáde Ọlọ́run kọ̀ ọ́. Bọ́ ọ bá gbà wọlé tọ̀ bá kọ̀ wọ́n náà dẹni ẹ̀kọ́ lọ́dọ̀ Ọlọ́run. Tàlẹ́lẹ́kẹta.
وتبصير مال لو على الحق ينفق.
Àtẹnitẹ́ bá lálà sí owó tí ń bá lálà sí owó kọ́ra pé wọ́n bá ṣe pé bí ọtọ́ ní náà sí ṣé lálà sí ẹ̀ ẹni ẹ̀kọ́ ni. Bẹ́ẹ̀ bá sì kọ́ Ọlọ́run ọkọ̀ bí ọtọ́ bá kọ́ Ọlọ́run ọkọ̀ wọ́n náà. Ọmọ ní kó lọ́ba patísì rẹ̀ eré pé ń kó mọ́ ọba pè eré méjì eré ọmọ kíkó ọmọ tó ti mọ̀rọ̀ ọmọ tí sí eléyìí bú ni ọmọ eléyìí ni ọmọ òní ọ̀pá òní ọmọ ọmọ àdúrà ni ọmọ èpè ni ọmọ lọ́pa títì rẹ̀ sí. Ìyàwó ló lóhùn sí kọ̀kápá rẹ̀ kọ̀kápá ìyàwó tí ń ṣe ọba lọ jẹ gbèsè kánrin èrè pé ó sì yàwó ọba ńlá là sí owó owó tó jẹ gbèsè ẹ̀ ọba gé ẹran bí ìkúkú àgbẹ̀ wọn kẹ́ máa jẹ́ ìjọ àlejò láyé gbèsè yẹn lásán bá ń sá fún ọ̀yá múrítàlá sá fún ọbẹ̀ náà sí Wọ́n ti yó fún wa lẹ́ran kó fi panu.
Ẹ jẹun sí mi lọ́rùn. Fún wọn lẹ́ran ẹ̀dìrán lọ lé.
Ẹran gbèsè.
Ẹ̀dín lọ. Àwọn òróró bẹ́ẹ̀ dé.
Allahu akbar.
Kabira.
Kọ́ra ọba ìpè bí ọtọ́ ní náà ṣiṣẹ́ lálàsí rẹ ní ẹni ẹ̀kọ́ ni àfikẹ́ yìí náà bọ́lọ̀ ń kọ́. Àfikẹ́ bọ́lọ̀ ń kọ́. Afa yìí sáko ní wàásù wà ní ìlàlẹ̀ ẹ̀ lé bọ́. Olówó èlé títa ẹ̀ lé bọ́. Olówó èlé tilé ẹ̀ lé bọ́. Olówó èlé ti báńkì ẹ̀ lé bọ́. Olówó èlé ṣíìpù ẹ̀ lé bọ́. Olówó èlé kọpẹ́rẹ́tìfù ẹ̀ lé bọ́.
Olówó èlé àrí obìnrin ẹ̀ lé bọ́.
لا تحسبن الذين يفرحون بما أتوا.
Ẹ má rò. Gbogbo ẹ̀yin tẹ́ yọ fẹ̀kẹ̀fẹ̀kẹ̀ lẹ́ni tó àfihàn mọ́ rò pé ẹ lé bẹ́ẹ̀ ẹ lé bọ́ bẹ́ẹ̀.
ويحبون أن يحمدوا بما لم يفعلوا.
Ẹ máa fẹ́ ká máa yìn yín lẹ́ni tẹ́ ẹ ṣe.
ولا تحسبنهم بمفازة من العذاب.
Níbi ìyá tẹ̀mí ọ̀rọ̀ tí ń jẹ́ ilé àtàríkẹ́ bẹ́ẹ̀ lé bọ́ bẹ́ẹ̀.
ولهم عذاب أليم.
Kọ́dà ètò bẹ́lẹ̀ bí bá ọba kírun kó tó gbàwẹ̀ kú ìyá ń ta mí irun mi ẹlẹ́tẹ̀ irun ń bẹ fún sáré ń bẹ fún ẹlẹ́kìyàmà. Ẹ lé bọ́ bẹ́ẹ̀. Afaani Ọlọ́run ayé bẹ́ẹ̀ lọ́hùn.
Ẹ tẹ́wọ́.
Afalibarika nabi ayé bẹ́ẹ̀.
Wọ́n ní ẹ tẹ́wọ́.
Ó gbà wá tá a bá ti tẹ̀lé síbẹ̀ àánú Ọlọ́run mọ́sàfihàn wá kò mbẹ́.
آمين.
Wá lánàá rí kàwá káfẹ́ nípa owó èlé mọ́.
آمين.
Ọlọ́run jẹ́ yẹn obìnrin ó lè mójú kún bí owó obìnrin lé owó rádaràda ni kò dáa owó jàgàjàgà ni kò dáa ọlọ́run mọ́sàjẹ́ lè mójú kún mbẹ́. Ọlọ́run kọ́ wá sọ àwọn ìrẹ́ tó dùn ara rẹ̀ kọ́ lànà kàn yín àtàwọn ọmọ yín.
آمين.
Àtọmọ ẹnì kọ̀ọ̀kan àwa náà.
Àmín.
Ẹ̀rẹ́kẹ̀sẹ̀ á mí mẹ́ta mẹ́ta.
آمين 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 يا الله. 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 يا الله..